Ẹ̀yin ará Nàìjíríà, ẹ nífẹ̀ẹ́ ara yín. Wàláì, ẹ deserve government tẹ́ ń face, ẹ deserve. Ẹ fẹ̀ tẹ́lẹ̀ ń pa làpálàpá, ẹ fẹ̀ tẹ́lẹ̀ ń pa làpálàpá. Kí ni Yínká Aláṣeyọrí yìí ṣe tẹ́ fẹ́ kó gbogbo frustration yín, tẹ́ fẹ́ kó lọ bá ọmọ ọlọ́mọ? Kí ló ṣẹlẹ̀? Ṣóun ló kó bá yín ni? Ṣóun ló kó bá yín ni? Sense of reasoning wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí wọn bá dẹ̀ ti ṣe mistake kan báyìí, ẹ máa fẹ́ kàn pa, ẹ máa fẹ́ kàn mọ́gi àgbélébù ni. Kí ni problem yín? Ṣe rí pé deserve ìjọba tó ń tẹ̀ ń fèsì? Ẹ mọ́lé Rẹ̀mí Tinubu, ẹ ṣe lọ bá Rẹ̀mí Tinubu kẹ lọ́kàn pa.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí ó dúró gidigba pẹ̀lú arábìnrin tí a mọ̀ sí Yínká Aláṣeyọrí ni o. Ó ní wọ́n sọ wípé ó jẹ́ political tools. Ó ní ó ṣèyàn tí ń ṣe political tools ni. Ó ní kí ẹ lọ bá Tinubu fún gbogbo ìṣòro yín. Àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ nìyí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀ bí ọ̀rọ̀ náà bí ó ṣe lọ.
Ìyẹn sọ pé ẹ pè ń political tools. Ta ni ó ṣe political tools ní gbogbo yín? Gbogbo yín, àwọn ìyá yín kọ́ ló lọ gba rice? Àwọn ìyá yín kọ́ ló lọ gba 5,000? Kí ló dé tẹ fẹ́ pa Yínká? Kí ló dé? Ẹ calm down. Yínká kọ́ ló fún yín fọ́, kọ́ ló kó bá yín. Ẹ carry frustration yín. Ẹ ti bẹ̀ sí í ṣépè fún àwọn ọmọ ẹ, ẹ ń ṣépè fọ́kọ ẹ, ẹ ń ṣépè fún gbogbo. Kí ló dé? Kí ló dé? You can do better, yín people, you can do better. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé ẹ̀yin gangan ní fashion against yourself? Ọlọ́run, ìwà yín ò dáa. Ẹ máa fìjọba alẹ̀, máa tún máa bára wa jà. Èyí tó gbọ́n nínú yín tó lóun ṣe activist, òun lòun àtàbúrò ẹ̀ lọ́jọ́ ń ṣe, lọ́jọ́ ń kó làbò ń sìn. Ṣẹ́rí pọ́ ti lọ sí ọ́fíìsì China? Aláwọn tó jẹ yín nìyẹn. Wọ́n á máa jẹ yín, wọ́n á máa fẹ́ yín, wọ́n á máa tàn yín. Àwọn tó fit yín nìyẹn. Wọ́n á máa láwọn ń jà fún mẹ̀kúnnù, àpò ara wọn dẹ̀ lọ ń jà fún. Ṣẹ́rí kan tó wọn àtàbú ẹ̀gbọ́n ẹ̀jọ́ ṣe ń sìn, wọ́n ti lọ sí ọ́fíìsì China. Ẹ̀rí yẹn kẹ́ lọ́kàn mọ́gì àgbélébù. Nǹkan aláṣeyọrí lẹ́fẹ́ mú frustration yín, lẹ́fẹ́ lọ kó bá. Kí ló dé? Ẹ calm down. Ẹ fẹ́ lẹ́lẹ́ nílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe nígbà ayé, nígbà tí Bíọ́lá náà nìyẹn. Tí kò bá ti suit yín bá, bí kẹ́ pa ẹni yẹn ni, bí kẹ́ pa ẹni yẹn ni. Kí ló dé? Àìláyé ẹ̀yin gò jẹ́ sùn wọ̀n, ẹ̀yin gò sùn wọ̀n, ẹ̀ sùn wọ̀n. Ẹ̀yin ẹni bí èrò di bọ́ọ̀sì. Kí ló dé? Ẹ olóṣì ní Yínká, ọ̀tá ẹ̀ olóṣì lọ̀tá ẹ̀, ọ̀dọ̀ olóṣì di kiri kan olóṣì. Ẹ̀yin kan, kí lẹ̀yin? Kí lẹ̀yin? Ẹ̀yin wèrè dédé yìí, kí ló dé? Ẹ lọ mú Tinubu, kẹ lọ mú, kẹ mú, kẹ ṣépè fún, kẹ mú Ṣèyí, kẹ mú gbogbo àwọn tó support ẹ. Nǹkan kọ sọ̀rọ̀ ni pé kẹ pray. Ó kẹ má pray ìgbà yẹn, máa ṣépè. Èpè ní ẹṣẹ́. Ẹ má pray, ẹ má pray, ẹ má jẹ nǹkan tó yẹ kẹ ṣe. Kẹ yé fẹ́ tẹ́lẹ̀, kẹ máa pa làpálàpà. Èwo ni mọ́tò ilé tó ń dùn bíi ẹ lọ rọ̀gì báyìí? Kí ló dé lọ lóde lọ́sọ́nù? Kí ló dé? Ah, ẹ̀yin èèyàn burú o. Nítorí àwọn tó ó yẹ kán wò yín pa ni, kò yẹ kán dá sọ̀rọ̀ yín rárá rárá. Ah, aláàánú yín. Ah, nànànànà, kí lẹni ẹlẹ́ni sọ? Ẹni kò ronú kó tó sọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ ronú, ẹ̀yin tẹ lọ́pọlọ, ẹ̀yin tẹ lọ́pọlọ, ẹ̀yin amòye, ẹ̀yin Wọlé Ṣóyínká, tẹ mọ gbogbo ẹ̀. Ẹ lọ sọ bó yẹ kẹ sọ. Ẹ fi yín kálẹ̀, ẹ má kó bá òun kọ́ ló kó bá yín, òun kọ́ ló bá ti yín jẹ́. Kí ló dé? Yínká níbí, Yínká lọ́hùn. Ẹ ti gba kúkúrú àtẹ̀pàtẹ máa yan for the next one week. Yẹ rí topic sọmọ ọ̀rọ̀ Yínká lè máa sọ lọ́sọ̀bọ̀ ń sìn lẹ máa yín lọ. Yínká kọ́ ló kó bá yín. Bẹ́ẹ̀ rí kan ṣe. Ẹ lọ sùn, ẹ lọ sùn, ẹ lọ sùn. Gbogbo yín ti ní dementia, gbogbo yín ò wà òkè, ara yín ò yà, ẹ ti sick. Ẹ máa pass aggressive aggression acts, ẹ máa pass ẹsẹ̀ èèyàn ń bíbà. Ṣóun ló kó bá yín ni? Ṣóun ló kó bá yín? Ẹ nǹkan aláṣẹ yín kò mọ̀rọ̀ sọ, yín tẹ̀lé mọ̀rọ̀ sọ, ẹ lọ sọ ọ̀rọ̀ tẹ́yìn ti sọ láti jọjọ́ tẹ́ mọ́ sọ. Ìjọba ti gbọ́, ìjọba ti gbọ́, ìjọba ti gbọ́, ti help yín. Ẹ tí ẹ fẹ́ fẹ́yàn ní listening ẹ̀ rárá. Ìkan tó sọ náà, ọ̀rọ̀ wà nínú nonsense. Ìkan tó sọ, ọpọlọ wà ń bẹ̀. Ẹ dẹ̀ misinterpret ẹni ẹlẹ́ni. Ẹ dẹ̀ misinterpret ẹ. Ẹ má jẹ́ iṣẹ́ òyìnbó sọ. Ẹ kí ló dé? Ah, no, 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 no.
Ẹ̀yin lọ tara yín o, kò sífẹ̀ẹ́ kankan. A fi àwọn tó yẹ ká filẹ̀, ká filẹ̀, àwọn à ń bára wa jà. Ìdẹ̀lẹ̀ wa better Nàìjíríà. Ṣẹ́yìn ni better Nàìjíríà? Dey play, dey play. Ẹ̀rí pé àwọn kan wọn ti ẹ̀rí tí yín rò election náà ń bá ká. Wọ́n ṣe ń ṣe campaign àná kọ́ lọ́ ṣe, àwọn kan ṣe milk day lánàá. Ẹ̀yin tó torí wọn rí, wọ́n ti mọ̀ pé ẹranko ló pọ̀ jù nù gbogbo yín. Ẹ kàn wọ́n máa pariwo bí àtàlọ́gì náà ni. 99 adviser, no zero helper. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ kàn máa fẹ̀ fún ni. Fújọ́ tẹ́ ti ń pariwo lórí TikTok, monetization ló fẹ́ báyé yín jẹ́. Tẹ́ ti ń fẹ̀ fún, tẹ́ ti ń ṣe kinní lórí Instagram ni, lórí Facebook ni. Èwo lọ́n ti ṣe ní nǹkan tẹ́ ní kan ṣe? Èwo ni? Ẹ wá mú yín ká, ẹ plug yín mọ́, ẹ fi yín kálẹ̀, ẹ filẹ̀. I stand with Yinka any day, anytime. Kí ló dé? Ìtó ti lọ, ẹ fi sílẹ̀. Ẹ lọ ń bring ọ̀rọ̀ ẹ help ẹ nígbà àǹtí Tọ́pẹ́, ìgbà tẹ́ ẹ help ẹ, ìgbà tàǹtí Tọ́pẹ́ kọ́ wọ́n jà náà lẹ̀ ti parí ẹ. Ẹ ṣe, ẹ ṣe kẹgbẹ́nu lọ, kẹ fèsì láìfù yín. Ìyẹn lẹ́jọ́ òfò yìí.